Aláròye máa wí o.
Irú kí lèyí? Àwọn agbébọn tún ti ya wọ̀lú kan ní Kwara o. Níṣẹ́ ló dà bíi wípé àwọn agbébọn tí wọ́n ń pààyàn tí wọ́n tún ń jí àwọn èèyàn gbé tí wàá yan ìpínlẹ̀ Kwara sójú báyìí, nítorí ojoojúmọ́ ló kù tí wọ́n ń ṣọṣẹ́ nínú ìlú náà. Bí wọ́n ṣe ń pààyàn ni wọ́n ń jíìyàn gbé. Ìdààmú tún ti bá àwọn èèyàn àgbègbè ìjọba ìbílẹ̀ Patigi nípínlẹ̀ Kwara pẹ̀lú bí ikọ̀ àwọn jàǹdùkú agbébọn tí wọn kò níye ṣe tún wọnú ìlú náà wá nírọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 25 oṣù kọkànlá ọdún yìí ní àwọn èèyàn ìlú Lílé tó wà níjọba ìbílẹ̀ Patigi kó ọkàn sókè, tí ẹlòmíràn sì fẹ́rẹ̀ lè máa yàgbẹ́ sára nígbà táwọn agbébọn lógúnlọ́gbọ̀n gbé ọ̀kadà bíi ẹní ń lọ sójú ogun wọ̀lú ìlú ọ̀hún wá. Bó tilẹ̀ jẹ́ wípé kò sẹ́ni tó mọ ibi tí àwọn eruùkù yìí wọlé sí lágbègbè náà látìgbà tí wọ́n ti dé, ẹ̀rù tó ń ba àwọn èèyàn yìí ni wípé pẹ̀lú bí wọ́n ṣe ti wá kalẹ̀ sí ẹ̀yìnkùlé àwọn yìí, ìgbàkúùgbà ni eegun wọn lè ṣe, wọ́n sì lè wáá kọ lu àwọn. Òwúyẹ́ kan nílùú náà ṣàlàyé báyìí pé níṣe ni àwọn jagunlabí tí wọ́n dìhámọ́ra ogun kìtìkìtì yìí, tí wọ́n lọ ṣeé ṣe kí wọ́n jẹ́ jàǹdùkú ajínigbé, ni àwọn ará ìlú yìí rí tí wọ́n ń gun ọ̀kadà bíi 40 wọlé pẹ̀lú èèyàn méjì sí mẹ́ta lórí ọ̀kadà kọ̀ọ̀kan. Ará ìlú tó sọ̀rọ̀ yìí sọ wípé àwọn ìlú alámúlétì àwọn níbi táwọn agbébọn yìí gbà kọjá, táwọn yẹn sì rí wípé ọ̀nà ìlú wọn ni wọ́n mórí lé ni wọ́n sọ fáwọn. Ó ní a ṣẹ̀ṣẹ̀ gba ìpè látọ̀dọ̀ àwọn ìlú tó wà nítòsí wa ni tí wọ́n ń sọ fún wa pé àwọn rí àwọn ikọ̀ dẹ̀dẹ́gbò jàǹdùkú agbébọn tí wọ́n pọ̀ bíbá, tí èèyàn bíi méjì bíi mẹ́ta sì gun ọ̀kadà kan ṣoṣo. Ọ̀kadà tó ré kọjá tí àwọn rí kà ó lé ní 40. Wọ́n ní pẹ̀lú ìgboyà làwọn aráabí fi la ìlú ọ̀hún kọjá, kò sì sẹ́ni tó dá wọn dúró títí tí wọ́n fi la ìlú yìí já tán tí wọ́n fi mórí lé ìlú Lílé, ṣùgbọ́n tí kò sẹ́ni tó mọ ibi tí wọ́n wọ̀ sí gan-an lágbègbè náà. Nítorí èyí ni àwọn èèyàn àgbègbè Patigi ṣe tún ti bẹ̀rẹ̀ sí ní káyà sókè, tí wọ́n sì ń ké síjọba àtàwọn iléeṣẹ́ ètò ààbò láti gbà wọ́n kọ́rọ̀ tóó di gìrìgìrì. Tẹ́ ò bá gbàgbé, kò tí ì pé ọ̀sẹ̀ kan tí ìkọlù ìlú Eruku níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara wáyé. Lẹ́yìn èyí làwọn olubi ẹ̀dá yìí tún gba ìlú Ìsapá tó wà níjọba ìbílẹ̀ kan náà lọ. Àwọn ọmọdé, olóyún àtàwọn tí wọ́n ń tọ́mọ lọ́wọ́ ni wọ́n gbé lọ nírọ̀lẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kọkànlá ọdún yìí. Èèyàn 11 làwọn èèyàn ìlú Ìsapá tí kò jìnnà púpọ̀ sílùú Eruku yìí sọ wípé àwọn agbébọn tí wọ́n ń lọ bíi 30 kó lọ. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 25 oṣù kọkànlá yìí, èèyàn 10 ni wọ́n sọ wípé wọ́n jí gbé lọ nílùú náà, àti pé akitiyan ti ń lọ láti gba àwọn èèyàn ọ̀hún sílẹ̀ láàyè àti lálàáfíà. Ní ti àwọn agbébọn tó ṣẹ̀ṣẹ̀ wọlé sí àdúgbò àwọn èèyàn Patigi yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara kò tí ì fi àtẹ̀jáde kankan síta ní gbogbo àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí lọ́wọ́. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.